You are getting it wrong.
Ìyá ẹ̀ ló ń pè ṣé sísì ló dà? Kí ló ṣẹlẹ̀?
Oh yes.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Mi ò ní ever sọ anything. Just take your time to think.
Ní tèmi Àlàkẹ́ Badmus, tí n bá fi àgbòfẹ́gùn mo máa ń sokùn ẹ̀ lẹ́nu.
Kí ló tó wù mí báyìí?
Bí mo ṣe ń wò ẹ́, I feel like killing you right now. Yes, ó ṣe mí kí n pa ẹ́ dànù.
Àbí kí lélẹ̀? Èmi náà miss ẹ. This can't be.
Shut up!
Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, I don't know, mo kàn bẹ̀rẹ̀ sí ní develop feelings yìí. Ó má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀. I think I'm in love.
Oh, for real?
I'm in love with Itunu.
In fact, o disappoint me gan-an ni. Ibi tí mo gbé ẹ sí kọ́ ni mo ti bá ẹ, ìwà ìdọ̀tí ló wù.
This is rubbish. Sórí èmi tó ń wò yìí, mo ti marry, mo dẹ̀ ti bí ọmọ méjì. So má dá lé mi rú.
Ó sọ pé lè fún mi náà.
Ìwọ náà béèrè ni.
Ah, ṣe ṣù. Èṣù kọ́kọ́ kọ̀ wọ fún rẹ ni. Ìwọ.
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Ibi ó bá rí ni kò ti bẹ̀rẹ̀ o. Mo fún ẹ ní 24 hours.
Yes, tó bá porúkọ mi, máa gbá etí ẹ̀. I'll slap you real hard. Let me tell you something. You have to pay a fine for this gross misconduct. I tell you.
Ìtùnú. Yes.